Ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa fi àbádòfin ikọ̀ Peace Corps ránṣẹ́ sí aláṣẹ Muhammadu Buhari o. Àwọn ọmọ kéékèèké bíi 6,800 níye ni wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀ lápá àríwá o. Àjọ elétò ìdìbò ti pé àwọn ti ṣetán bẹ́ẹ̀ àwọn ti gbáradì láti tún ìdìbò ṣe ní apá abìkan ní ìpínlẹ̀ Zamfara. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ fún wákàtí 7 lórí ẹ̀sùn jìbìtì lílù. Nínú ìròyìn eré ìdárayá, Atamátàsé ní Osimhen pẹ̀lú Chukwueze àtàwọn agbábọ́ọ̀lù míì tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò wà lórí àtẹ láìpẹ́. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà ló ti gbé àbádòfin ikọ̀ Peace Corps ránṣẹ́ báyìí lọ fún aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà fún ìbuwọ́lù. Wọ́n pe àwọn aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà tó ń ti aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ buwọ́lù àbádòfin náà tí wọ́n sì ti ṣe àyẹ̀wò rẹ̀ yékéyéké. Ìròyìn èyí tí ó fi ìdí rẹ̀ hàn wípé ẹni tó jẹ́ akọ̀wé ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, Sani Tambuwal, òun gan ló fi kíní ọ̀hún ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari láti lè buwọ́ lù ú kó lè bá dòfin. Wọ́n pé àbádòfin ọ̀hún èyí tí wọ́n fi ránṣẹ́ ní ọjọ́ 12 oṣù tí a wà yìí ló ní ṣe pẹ̀lú kí ààrẹ Muhammadu Buhari tètè buwọ́ lù ú kí ikọ̀ Peace Corps kó lè darapọ̀ mọ́ àwọn ikọ̀ tó ń rí sí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà yòókù. Ìròyìn èyí tó fi ìdí rẹ̀ múlẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ní di ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti ti buwọ́ lù ú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ wípé 30 ọjọ́ péré òun ni ààrẹ Muhammadu Buhari nílò láti fi buwọ́ lu àbádòfin bẹ́ẹ̀. Àjọ UNICEF ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ó kéré jù àwọn ọmọ kéékèèké èyí tó tó 6,800 níye gan làwọn kan ń tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ o. Àjọ UNICEF nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní èní tí ń ṣe Friday lákòókò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ pẹ̀lú wípé iye àwọn ọmọ kéékèèké tí àwọn alákatakítí ilẹ̀ Boko Haram tí wọ́n ti kọ́kọ́ jí gbé lọ́dún 2014 nígbà kan rí tí iye wọn sì tó 200 ó lé díẹ̀ sókè níye, àmọ́ tí 96 nínú wọn sì wà lọ́dọ̀ àwọn alákatakítí náà ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀. Wọ́n sì pé àkókò yìí gan ni títẹ òfin lójúmọ́lẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn alákatakítí. Wọ́n pé irúfẹ́ ìwà yìí ni ó ti da ìbẹ̀rù bojo sọ́kàn àwọn ọmọ kéékèèké lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ UNICEF nínú ọ̀rọ̀ èyí tí wọ́n sọ lọ pé àwọn ọmọ kéékèèké kan làwọn kan tún jí gbé ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n tètè dígìrì sí, kí wọ́n sì mọ̀ wípé irúfẹ́ wàhálà yìí ń ṣe àfihàn wípé ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ni ò gbópọn tó nílẹ̀ yìí o. Àjọ UNICEF nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde látẹnu ọ̀gá àgbà náà ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló yẹ kí ìjọba ààrẹ Muhammadu Buhari ṣe. Ọ̀gá àgbà Christian Mudate nínú ọ̀rọ̀ èyí tó fi léde ló wá bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà láì tètè wá ojútùú sí wàhálà èyí tí ń bá àwọn ọmọ ilé ẹ̀kọ́ fínra bí àwọn àtìláwí tí ló ń bá wọn ní ilé ẹ̀kọ́ jí wọn gbé níbẹ̀ o. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà INEC ló ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Zamfara láwọn ẹkùn ìdìbò lẹ́yìn tí ìdìbò ti wáyé ń bẹ̀ tẹ́lẹ̀ o.
Àjọ elétò ìdìbò náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ètò ìdìbò míì èyí tí wọ́n sọ pé yóò wáyé ní àwọn apá abìkan ní ìpínlẹ̀ Zamfara ni yóò tún wáyé lọ́la lọ́la o. Ọ̀gá àgbà Seidu Ahmad nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde fún àjọ INEC náà ní ìlú Gusau ló ti ń jẹ́ kó di mọ̀ wípé ogunlọ́gọ̀ iṣẹ́ báyìí làwọn ti ń ṣe láti rí pé ètò ìdìbò míì tún wáyé ní ìjọba ìbílẹ̀ Gusau tòun ti ìjọba ìbílẹ̀ Gumi Bukkuyum èyí tí ń bẹ ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn ẹkùn ìdìbò méjèèjì yìí làwọn yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń bẹ̀ láti rí pé kò sí wàhálà, bẹ́ẹ̀ kò sí ìdààmú tòun ti rúgúdù. Wọ́n pé àwọn ibi tí ètò ìdìbò náà yóò ti wáyé òun náà ní Gusau, Maru, Bungudu, Gumi, Tsafe àti Bukkuyum èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Zamfara náà. Ìròyìn ọ̀hún tún tẹ̀wájú bákan náà wípé àwọn ẹkùn ìdìbò èyí tí ìdìbò yóò ti wáyé ló máa tó 90 níye. Àwọn òṣìṣẹ́ èyí tí ń ṣiṣẹ́ ní ibùdókọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ báyìí pé àwọn ṣetán láti bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tóun ti daṣẹ́ sílẹ̀ lẹ́nu iṣẹ́ látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ àti sanwó oṣù fún wọn lọ́nà tó tọ́ o. Wọ́n pé pẹ̀lú gbogbo bí ìjọba àpapọ̀ ti ṣe tọwọ́ bọ̀wé pé àwọn ṣetán láti san owó oṣù ètò jàgìrì fún àwọn òṣìṣẹ́ náà, òun ni wọ́n ti kọ̀ láti tẹ̀lé ìlànà èyí tí wọ́n gbé kalẹ̀. Àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n kóra wọn jọ pọ̀ lábẹ́ àbúradà oríṣiríṣi ẹgbẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti kùnà láti ṣe ẹ̀tọ́ tiwọn, bó tilẹ̀ jẹ́ pé àwọn bẹ̀ wọ́n títí. Wọ́n pé àwọn ti fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ní ọjọ́ 14 gbáko. Kódà àwọn tún bá wọn sọ̀rọ̀ ní ọjọ́ 7 oṣù kejì ọdún tí a wà yìí, àmọ́ kò kọ̀ láti gbọ́ràn sí àwọn lẹ́nu. Àjọ náà ló bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn iléeṣẹ́ ìjọba pátápátá èyí tí ń rí sí ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà látòrí àjọ NIMET, NAMA, NCAT, NCAT àti àwọn òjòkó ni wọ́n ń jà wọ́n lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba àpapọ̀ náà tún gbìyànjú láti wo iléeṣẹ́ ti àjọ FAAN èyí tí ń bẹ ní pápá ọkọ̀ òfurufú ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ó dìgbà tí ìjọba àpapọ̀ bá tún gbọ́ràn sí àwọn lẹ́nu kí àwọn tó wọ́gi lé irúfẹ́ ìgbésẹ̀ èyí tí àwọn fẹ́ gbé o. Àjọ kan tí a mọ̀ sí SMEDAN èyí tí ń rí sí àwọn okòòwò kéékèèké nílẹ̀ wa Nàìjíríà ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé àwọn ọjà kéékèèké tòun ti iléeṣẹ́ kéékèèké nílẹ̀ wa Nàìjíríà ló ti ń wọmi. Ọ̀gá àgbà fún àjọ SMEDAN Ọláwálé Fásànyà ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn iléeṣẹ́ kéékèèké lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàrin ọdún 2017 sí 2021 ló ti ń padà wọmi báyìí, bó tilẹ̀ jẹ́ pé mílíọ̀nù 6 ọmọ Nàìjíríà níye ni wọn ò níṣẹ́ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀gá àgbà ń fìdí rẹ̀ múlẹ̀ pé àìsétò ààbò nílẹ̀ wa Nàìjíríà lẹ́yìn tó yẹ kó gbópọn ló ti sọ ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ dẹni tí ò lè lọ sóko mọ́, bẹ́ẹ̀ tí ò fáwọn ọmọ Nàìjíríà láàyè láti lè rà tàbí tà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà ọ̀hún tún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló yẹ kí orílẹ̀-èdè wa Nàìjíríà tètè ṣe àti ìjọba láti rí pé ètò ààbò ètò gbópọn ló padà bọ̀ sípò láìpẹ́ láì jìnnà. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń fọwọ́ sọ̀yà báyìí pé àwọn ti ṣiṣẹ́ láti rí pé oògùn tí yóò máa gbọ́ àìsàn ibà yóò jáde láìpẹ́ o. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà látẹnu ọ̀gá àgbà èyí tí ń rí sí ètò ìlera ẹni lábẹ́lé nílẹ̀ wa Nàìjíríà Faisal Shuaib ló ti ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ báyìí lánàá lákòókò tí wọ́n ń sọ̀rọ̀ wípé lóòótọ́ làwọn gbọ́ wípé orílẹ̀-èdè Ghana ni wọ́n kọ́ fawọ́ wọn sókè báyìí pé àwọn gan lórílẹ̀-èdè àkọ́kọ́ èyí tí yóò fi oògùn síta fáwọn ọmọ kéékèèké tí ò ju ọmọ ọdún 3 lọ lórí àìsàn ibà. Wọ́n pé àmọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí pé irúfẹ́ oògùn bẹ́ẹ̀ ló wà níta láìpẹ́ o. Ọ̀gá àgbà òun ní àkókò tó ń sọ̀rọ̀ lólùwà Àbújá ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń ṣe láti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wíwá ojútùú ṣàìsàn ibà èyí tó gbòde kan lórílẹ̀-èdè wa Nàìjíríà náà ṣiṣẹ́ ribiribi nínú ẹ̀ láti rí pé ohun tó ní ṣe pẹ̀lú oògùn ló wà Lóde. Àjọ Islamic State for West African Province, ìyẹn ISWAP, ìyẹn alákatakítí àjọ náà lọ pé ó ṣeéṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù báyìí sórílẹ̀-èdè Nàìjíríà o. Àjọ kan tí a mọ̀ sí Institute for Security Studies, ISIS, ni wọ́n kọ́kọ́ ń ta ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lólobó lórí bí àjọ alákatakítí èdè, ìyẹn ISWAP, ti ṣe ń gbìyànjú láti lo ẹ̀rọ ìgbàlódé fi ṣe ìkọlù sórílẹ̀-èdè Nàìjíríà. ISS fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ti kọ́kọ́ ṣe ìkọlù sí àwọn ISWAP pẹ̀lú Boko Haram tí wọ́n sì fi ẹ̀yìn wọn jòkun nínú àwọn ìjà kan èyí tó wáyé náwọn inú igbó lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ṣe àfihàn wípé ó ṣeé ṣe káwọn ISWAP ọ̀hún bẹ̀rẹ̀ sí ní gbáradì kí wọ́n sì máa bínú. Àjọ ISS náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ó jẹ́ Boko Haram yìí pẹ̀lú ISWAP ló ti wá lọ lo ọgbọ́n àrékérekè láti lo àwọn ohun ìgbàlódé bẹ̀rẹ̀ sí ní sọ àdó olóró sórílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà. Níbẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà láti má ṣe sùn àbí wo lórí ètò ààbò nílẹ̀ wa mọ́. Ará ìpínlẹ̀ Ògùn kan èyí tó jókòó wọ̀ ọ̀kadà ní ìpínlẹ̀ ọ̀hún gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu ẹni tó ń wọ̀ ọ̀kadà. Ẹnìkan tá a mọ̀ sí Sódàdé Sẹ̀san ni ó ṣàdédé gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu ọlọ́kadà kan lákòókò tó ń gbìyànjú àti jí ọ̀kadà náà gbé lọ. Arákùnrin náà tí ò ju ọmọ 40 ọdún lọ la gbọ́ wípé ó ṣàdédé pé ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn, àmọ́ tó fi yọ fa ọ̀bẹ yọ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì dúnbù rẹ̀ lọ́rùn o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn, David Akínrẹ̀mí, ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún tí a wà yìí ní dédé aago 10 àárọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó fi léde, ó pé ọlọ́kadà náà òun ni Muhammed Bashiru, èyí tí ó ń wọ ọ̀kadà ọ̀hún lọ ní ojúnà Òde Rẹ́mọ èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, kó di pé ẹnì kejì rẹ̀ dá dúró tó sì pé òun ṣetán láti wọ ọ̀kadà náà. Wọ́n pe arákùnrin náà Ṣẹ̀san ló pé òun ṣetán láti san owó èyí tó tó 160 náírà níye, bẹ́ẹ̀ sì rèé kó gbé òun ní agbègbè Ìpẹ́rù ọ̀hún lọ síbi tí òun bá fẹ́ lọ. Àmọ́ ṣàdédé ni wọ́n pé arákùnrin ọ̀hún, ìyẹn Sẹ̀san, ló yọ ọ̀bẹ lọ́wọ́ tó sì fi dúnbù Mohammed Bashiru lọ́rùn o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló tì í dànù lórí ọ̀kadà tó sì wọ ọ̀kadà ọ̀hún sá lọ. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n pè pẹ̀lú iṣẹ́ ìwádìí èyí tí àwọn ṣe lọ́wọ́ ọ̀hún fi padà pa arákùnrin Ṣẹ̀san náà ní ilé rẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbé ọ̀kadà ọ̀hún lọ rí tà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà Donald, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà òjàre Donald Trump ni wọ́n ti pè báyìí bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ fún odidi wákàtí 7. Ìròyìn fi léde wípé ní ọjọ́ Thursday ní àwọn ikọ̀ elétò ààbò èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n pe Donald Trump láti bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórí owó tùlùtùlù, ìyẹn mílíọ̀nù 250 dọ́là níye owó èyí tó lu jìbìtì rẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà o. Wọ́n pe Donald Trump ó ní wọ́n ti fi ẹ̀sùn kàn báyìí lórí pé ó kọ̀ láti sanwó orí pẹ̀lú àwọn ìyókù rẹ̀ bíi Eric Trump àti Ivanka Trump o. Wọ́n pe àwọn owó orí náà èyí tí yẹ kó san tí ó kọ̀ láti san gbà náà ló padà di wàhálà. Donald Trump ni wọ́n pín ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti dédé aago 10 àárọ̀ fún odidi wákàtí 7 lẹ́yìn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní bèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lórí ẹ̀sùn jìbìtì lílù. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Victor Osimhen Chukwueze pẹ̀lú àwọn yòókù rẹ̀ tó jẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọn yóò tún wà lórí àtẹ láìpẹ́. Ìròyìn ti fi léde wípé agbábọ́ọ̀lù Victor Osimhen, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ní òkè òkun gbìyànjú láti rà báyìí, ó jẹ́ pé owó rẹ̀ ti lọ sókè sí owó èyí tí ó tó 6,000 mílíọ̀nù dọ́là ní euro níye. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ Bayern Munich ni wọ́n gbìyànjú láti rà, àmọ́ tówó rẹ̀ ti lọ sókè o. Bákan náà, agbábọ́ọ̀lù míì, ìyẹn Victor Boniface, èyí tó jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà náà Tàgbọ́ pé òun náà ní bọ́ọ̀lù bíi 6 níye èyí tó ti gbá bọ́ sáwọn ní jẹ́ pé àwọn ikọ̀ ń gbìyànjú láti ra òun náà, àmọ́ owó rẹ̀ wà láàrin $30 mílíọ̀nù níye. Agbábọ́ọ̀lù míì bákan náà tá a mọ̀ sí Fọlárìn Balógun la gbọ́ pé òun náà wà nínú ikọ̀ Arsenal, àmọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn ikọ̀ ń gbìyànjú láti rà á sínú ikọ̀ wọn pẹ̀lú owó tùlùtùlù. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà ti fi àbádòfin ikọ̀ Peace Corps ránṣẹ́ sí ọ̀dọ̀ aláṣẹ Muhammadu Buhari. Àwọn ọmọ kéékèèké bíi 6,600 níye ni wọ́n tẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà o. Àjọ elétò ìdìbò ti pé àwọn ti gbáradì bẹ́ẹ̀ ṣetán láti tún ìdìbò ṣe ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ilẹ̀ òkèrè àmúwá fún yín bẹ́ẹ̀ wípé aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ fún odidi wákàtí 7 lórí ẹ̀sùn jìbìtì lílù. Nínú ìròyìn eré ìdárayá ń bẹ̀ láti mú wá fún yín wípé atamátàsé ní Osimhen pẹ̀lú Chukwueze àtàwọn yòókù rẹ̀ ni wọn yóò tó wà lórí àtẹ láìpẹ́ jọjọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì, òun rẹ̀ làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.